We are glad to have you join us on the State News at 4 on Lagos Television. I am Aminat Elegushi. The Lagos State government has revealed that one of the focal points of this year's Domestic Violence Awareness Month is to get more people on board for the fight against domestic and sexual violence in the state. This was disclosed at a press conference regarding the Awareness Month with the theme, SGBV, not on my watch and not in my Lagos. Adetola Kayode reports.
6,456. That's the number of domestic violence, rape, sexual assault, child abuse, and other related cases that have been reported in Lagos State between September 2023 and July 31, 2024. The spike in the reportage of these cases has intensified the need for continuous education to get everyone into the ring and end this menace. Commissioner for Justice Lawal Pedro, represented by the acting Solicitor General in the Ministry of Justice, Hamed Oyenuga, and the Executive Secretary, Lagos State Domestic and Sexual Violence Agency, Titilola Vivour-Adeniyi, say government is working hard at stemming this tide, but it still needs more cooperation from the people.
1 in 10 boys will be abused before the age of 18 years old. It is therefore of utmost importance that we engage children timeously to prevent them falling prey to pedophiles and perverts in our society.
I think the fact that we even have data is a success. Before now, we would say we don't have an idea of the total of the cases, but we have data now. We are able to be strategic in our interventions. We know local governments with high reporting. We know how to target our interventions.
A number of programs have been lined up to commemorate this year's Domestic Violence Awareness Month, which will kick off from September 1. They are Advocacy Walks, Men Wey Sabi, Market Fiesta, Eco Men Walk Against SGBV, Governor's Award, and Turn Alausa Purple, where civil servants and strategic places will wear anything purple.
And the purpose of the advocacy work is to educate and sensitize the citizens and residents of the state on the issue of sexual and gender-based violence and the available services the state has to offer in curbing the menace.
Lagos State government has secured over 50 convictions in the past 1 year, and that is testament to the fact that there's increased faith in the system. And we know that with your support, and of course with the support of the governor and the entire government, ably led by Governor Babajide Sanwo-Olu, we will rid this menace out of our society.
The theme for this year's celebration is SGBV, not on my watch, not in my Lagos. Adetola Kayode, LTV News.
Lagos residents are commending Governor Babajide Sanwo-Olu for keeping to his promise of resuming the Ounje Eko food discount markets. Correspondent Adekola Astrop reports on activities of the second phase of the food discount market venues around Ikeja. His report.
Residents of Ikeja, Ojodu and environs have continued to take advantage of subsidized foodstuff and other edible commodities heavily subsidized by the Lagos State Government at Phase 2 of the Ounje Eko food discount market. Buyers at Tokunbo Ali Primary School at Ikeja commended the state government for the initiative and the relatively improved availability of items.
It's a relief to the citizens. You know, this exercise took place some months ago and it was abruptly stopped. Now we understand it will continue today. Everybody feel happy.
When you go to the market, you know that at least you're having like almost 20% off the market price. So it's something that we should give kudos to the government for.
It will go a long way to help the poor masses, citizens, and in short, every other person, because things are very expensive in the market. So any kobo, anything somebody can save from anywhere, and government assistance, I think it goes a long way to help the masses.
The sales has been impressive too, being the first day, and the awareness might not have gone round as the first phase, since it's just the first time again. So the turnout is still okay for the first time.
The people that came to buy food items, they've been cooperating with us. There is no issue with the modalities we've been operating here. People are orderly.
You can see the payment service providers. We don't have issue with the payment procedure. The operation here is seamless. People are conducting themselves very well.
At the Oregun Primary School and Ojodu Grammar School, residents showed appreciation for the opportunity to buy at a far cheaper price, courtesy of the state government's Ounje Eko initiative.
Oh, the price is cheaper based on what they are selling outside. So we like it like that. And next week, I will hope they can continue.
Today is my first day of coming. I love what they are doing. I think things are cheap here compared to outside. I said they should continue to do what they are doing.
I want to implore the state government to ensure that this exercise is sustained, not only for 2-3 months, if possible till the end of the year, because of the economic situation in the country.
The commencement of second edition, and we have a lot of improvement when you compare it to the commencement of the first edition. A lot of improvement because we have a lot of learning curves that we have able to perfect during the preparation for this second edition.
Residents say they will keep looking forward to Sundays to buy affordable foodstuffs, a big relief, they stressed, for their purse.
Director General Lagos State Sports Commission Lekan Fatodu has expressed excitement with the performance of the state athletes at the Southwest Zonal Eliminations for the National Youth Games. Lagos, Ekiti, Ogun, Ondo, Osun and Oyo competed at the qualifiers for ball games held in Oshogbo, Osun State to decide slot for team event at the games proper. We have details in this report.
The Southwest Zonal Eliminations for the National Youth Games ended in Oshogbo, Osun State over the weekend, with Team Lagos maintaining dominance by picking 10 tickets to feature in the team sports of the Fiesta Holding in Asaba Delta State. Represented by 160 athletes at the zonal eliminations for the under 50 competition, Team Lagos competed for tickets in football, basketball, cricket, handball, hockey, volleyball, beach volleyball, and abula. Team Lagos came first in basketball female event, football female, rugby male, handball male, and hockey female, while the state picked second position in basketball male, rugby female, cricket male, and volleyball female. Team Oyo and Ekiti picked slots in 7 sports, while Team Lagos secured slots in 5 sports, Osun 4 and Ondo 2. Director General of Lagos State Sports Commission, Lekan Fatodu, who led the state delegation to the zonal eliminations, could not hide his appreciation for the sportsmanship displayed by the young stars, commending the entire team, including coaches, officials, and support staff. Fatodu acknowledged the support of Governor Babajide Sanwo-Olu, stating that his commitment to empowering youth in the state through sports has laid the foundation for the success and achievement of the team. The Director General explained that the governor's interest and investment in the welfare of Team Lagos ensured that athletes and officials were motivated to give their best throughout the zonal eliminations.
Across other sports, volleyball, handball, abula, and all of the rest that are competing for a place in the National Youth Games proper. I mean, it is impressive, it is encouraging, and this is the manifestation of the investment of Mr. Governor on the athletes, the level of top-notch welfare, accommodation, security, the reassurance that the governor is giving them that there are better days ahead in terms of absolute total support for them, so as to help them get more motivated and to also perform to the best of the level that they can give the state.
Fatodu assured that Team Lagos will build on the success achieved at the zonal eliminations and aim even higher by preparing adequately to better previous achievements at the National Youth Games, which holds later this month.
Coming to this place is a win for all of us, in general. And we are proud to say that you are our champions and you are winners in all ramifications.
For the second successive year, Delta will host the National Youth Games in the state capital, Asaba, from September 9 to 19. At the last edition, Lagos State finished second behind host Delta State with 62 medals, 21 gold, 19 silver, and 21 bronze.
For more news, connect with Lagos Television on these social media platforms.
Many thanks for staying with us. Please remember to call the Lagos State toll-free lines 767 or 112 in case of emergencies. I am Aminat Elegushi. Up next is the version of the news in Yoruba and Ogun.
Ẹ kúrọ̀lẹ́, kú iṣẹ́ àtàárọ̀. Yìí ni ìròyìn láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Mọ́dúpẹ́ Àlí. Mímú kí èrò púpọ̀ darapọ̀ mọ́ ìpolongo tako ìwà ìpáǹle nínú ẹbí àti ìfipábánilòpọ̀ ní ìdojúkọ ètò ìtanijí tó bẹ̀rẹ̀ lóṣù yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ èyí di mímọ̀ níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn èyí tí wọ́n fi ń ṣí ìbẹ̀rẹ̀ ìpolongo lóṣù yìí. Akọ̀ròyìn wa Adétọ́lá Káyọ̀dé jábọ̀ pé iye ìṣẹ̀lẹ̀ ìwà ìpáǹle nínú ẹbí, ìfipábánilòpọ̀, ṣíṣe ọmọ níṣekúṣe àti àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn bẹ́ẹ̀ lé ní 6,000 láàárín oṣù kẹsàn-án ọdún tó kọjá sí oṣù keje ọdún yìí. Báwọn èèyàn ṣe ń fi ẹ̀sùn kàn ló mú kí ìdánilẹ́kọ̀ọ́ tún máa wáyé lemọ́lemọ́ láti mú kí ọ̀pọ̀lọpọ̀ túbọ̀ darapọ̀ mọ́ ìpolongo yìí. Kọmíṣánná lájọ tó ń rí sọ́rọ̀ ìdájọ́, Lawal Pedro, tí akọ̀wé àgbà lájọ náà Ahmed Oyenuga ṣojú fún, àti olùdarí àgbà iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ nípa ìwà ìpáǹle nínú ẹbí àti ìfipábánilòpọ̀, Títílọlá Vivour Adéníyì, wípé ìjọba ń ṣiṣẹ́ láti ki ọwọ́ ìṣẹ̀lẹ̀ yìí bọlẹ̀. Wọ́n ló yẹ káwọn aráàlú túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Àwọn ètò lọ́kan-ò-jọ̀kan ló ti wà láti sàmì sí oṣù tí wọ́n fi ń ṣe ìtanijí lọ́dún yìí. Ètò yìí ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹsàn-án yìí tí wọ́n pe àkọlé ẹ̀ ní "Kì í ṣe lójú mi, kì í ṣe nílùú Èkó." Àwọn olùgbé ìlú Èkó gbóṣùbà ọ̀kàrẹ̀láyé fún Gómìnà Babájídé Sanwó-Olú fún ṣíṣe àmúṣẹ ìlérí rẹ̀ lórí àtúngbédìde ètò ọjà oúnjẹ Èkó ní ọjọ́ Àìkú lọ́sọ̀ọ̀sẹ̀. Akọ̀ròyìn wa Adékọ́lá Haastrup tó lọ káàkiri jábọ̀ nípa ìpele kejì ètò ẹ̀dínwó lórí oúnjẹ. Ó lọ sáwọn ojúkò ní ìlú Ìkẹjà àti agbègbè rẹ̀. Àwọn aráàlú ní Ìkẹjà àti Òjòdú pẹ̀lú agbègbè rẹ̀ ló ṣe àmúlò àǹfààní ọjà ẹ̀dínwó yìí tí wọ́n ra oúnjẹ yìí tí ń ṣe ìpele kejì ètò tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé ṣe. Àwọn aráàlú tó wá ra oúnjẹ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Tòkunbọ̀ Àlí ní Ìkẹjà gbóríyìn fún ìjọba àti ìwúrí tí ó ti dé bá ètò yìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ọ̀rẹ́gùn àti Òjòdú, àwọn aráàlú dúpẹ́ tọpẹ́dá fún àǹfààní tí ìjọba pèsè fún wọn yìí láti ra oúnjẹ ní owó pọ́ọ́kú. Wọ́n ní àwọn ń retí lọ́jọ́ Àìkú ọ̀sẹ̀ọ̀sẹ̀ pé àwọn yóò tún ra oúnjẹ sílé nítorí ìtura tí ó ń fún àwọn. Olùdarí àjọ tó ń rí sọ̀rọ̀ eré ìdárayá nípìnlẹ̀ Èkó, Lékan Fátọ́dún, fi ìdùnnú rẹ̀ hàn lórí bí ikọ̀ Èkó ṣe fọmọyọ níbi ìdíje láàárín àwọn ọ̀dọ́ Èkó, Èkìtì, Ògùn, Oǹdó, Ọ̀ṣun àti Ọ̀yọ́ díje nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Ikọ̀ ìlú Èkó ló wà lókè téńté yóò kópa níbi ìdíje 10 níbi ìdíje tí yóò wáyé nílùú Àsàbà nípínlẹ̀ Delta. Àwọn èèyàn 160 ló ń kópa níbi tí wọn yóò ti mọ àwọn tí yóò kópa gan nílùú Àsàbà. Ikọ̀ ìlú Èkó yóò kópa nínú ìdíje bọ́ọ̀lù alápẹ̀rẹ̀, aláfẹsẹ̀gbá, ọlọ́wọ́, àbùlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdíje 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Ikọ̀ Ọ̀yọ́ àti Èkìtì yóò kópa nínú ìdíje méje ọ̀tọ̀ọ̀tọ̀. Ikọ̀ Ògùn yóò kópa nínú ìdíje márùn-ún, Ọ̀ṣun mẹ́rin, Oǹdó yóò kópa nínú ìdíje méjì. Inú olùdarí àjọ tó ń rí sọ́rọ̀ eré ìdárayá nílùú Èkó, Lékan Fátọ́dún, Dùn púpọ̀. Ó gbóríyìn fún àwọn akópa àti àwọn olùdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ tí ó mú kí ìlú Èkó lè fi wọ́n yangàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tó níbí ni àrídélédè Yorùbá tún di aago 6 nígbà tá a máa mú àwọn àṣàyàn ìròyìn lọ́kan-ò-jọ̀kan wá fún yín. Orúkọ mi ni Mọ́dúpẹ́ Àlí.
This is Lagos Television, the Voice of Lagos.